Is love is love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣáà láti bá. I wanna see you every day. Má fìfẹ́ pamọ́ fún mi o. I'll give you everything. Ìfẹ́ rẹ ló wà lọ́kàn mi o. Ta ló ní kò sífẹ́ láyé? Ẹ bá mi wá mi ò rí o. Bá mi lọ, dákun jọ̀wọ́. I'm loving you, dúró. Bíná fẹ́ jó, mo máa jó. Béèrè fẹ́ dé o, mo máa ṣe o. Love is love is love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is love is love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Bí mo roko bí mo tàjòdè o, fún mi lóúnjẹ ìfẹ́ jẹ o. Bóun gbẹ bá ń gbẹ mí.
Olólùfẹ́ mi jọ̀wọ́, dákun má má fi mí sílẹ̀ o. Olólùfẹ́ mi jọ̀wọ́, dákun má má fi mí sílẹ̀ o. Yeah. Ìfẹ́ mi, please love me, my baby. Ìfẹ́ púpọ̀, dákun má já mi kulẹ̀. Bíṣu bàtà lóko, inú olóko á dùn. Báyà báyọ̀ lókèrè, inú ọkọ rẹ̀ á dùn. Ìfẹ́ dùn mí o. Please love me, my baby. Ìfẹ́ dára púpọ̀, dákun má já mi kulẹ̀. Bíṣu bàtà lóko, inú olóko á dùn. Báyà báyọ̀ lókèrè, inú ọkọ rẹ̀ á dùn. I'm loving you, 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 I'm loving you. Give it up for Oyinlola. Thank you all. I appreciate it. Thank you, thank you guys. Thank you. Thank you guys. I appreciate it. Thank you all for turning up tonight. As I said once more, I promise you guys, next week Friday will be better than this. Thank you all. Appreciate you for supporting Muyiwa. This campus never hear me.
Love is love is love is beautiful.
Èmi tèmi má mọ̀ ọba yóò lọ lọpọlọ èmi tí mi ò mọ̀ ṣe o. Nítorí ẹ̀ mo ṣe máa ń make sure pé mo tètè round out lecturer statistics. Torí bí mo ṣe wà yìí, mi ò lè fail course kankan.
Àbí your best thing nìyẹn o.
But kí ló ṣẹlẹ̀ sí Oyin gan? I don't understand her. Láti bàtà tí kúrò ní ṣó bọ̀bọ̀ Múyìwá yẹn, òun ló ti ń ṣe bákan bákan. Ó tún jókòó, òun ló tún wà pillow mọ́yà tó kàn ń ṣe. Kí ló ṣe?
Ẹni tí ò gbádùn kò tí kúrò ní romantic mood tí bọ̀bọ̀ Múyìwá ẹ̀ tó fi sí ni ọ̀dẹ̀.
Ẹ lè understand. Ó dà pé kí n máa tẹ̀lé guy lọ sínú hostel ni. Mo ti fall in love pẹ̀lú ẹ̀, especially when he was looking straight into my eyes.
Ó dà pé kí n kiss guy yẹn. The guy is so sweet.
Oríire.
Ọmọ kúkúrú yẹn torí dákú yẹn.
Àwọn dúdú yẹn.
Ó máa ga jù lọ. No, tó bá tẹ̀ fẹ́ kí ìṣẹ̀ báwo lè fẹ́ ṣe?
Ọlọ́run, mi ò mọ̀ pé kò sí ọpọlọ kankan ní orí ẹ̀. No, ó mọ̀ kan. Bọ̀bọ̀ 200 level yẹ, ó dẹ̀ wà ní 300 level. Gbogbo nǹkan ló fi ju bọ̀bọ̀ yìí lọ now. Are you okay? Ah ah. Ká tiẹ̀ wá fi gbogbo yẹlẹ̀, gbogbo nǹkan ló fi jù lọ. Ẹ kì í ṣe age mate náà, ó jù lọ.
Oh, yeah, but Tenny, come to think of it, kò really matter now. Hmm? Kò ní meaning.
This is Africa. Èkó ló ń pe bíbá ẹ̀. A sí l'Amẹ́ríkà o, a dẹ̀ sí ní European country. Ẹ wá, ẹ má jẹ́ ká máa fi culture lẹ̀, ẹ má jẹ́ ká fi culture lẹ̀. Èkó ní bíbá ẹ̀. Nǹkan tí kò bá jẹ́ kéèyàn ṣe, kò jẹ́ kéèyàn ṣe. Hello, o ò lè fẹ́ bọ̀bọ̀ yẹ, o ò lè wà in love pẹ̀lú ẹ̀, kò possible. Ẹ́.
Tenny, you can hold on to your principle. Jọ, sórí tí guy yẹn tó bá ask me out, máa sọ yes fún. Tó bá tẹ̀ tó wá gbé súnmọ́ mi rárá, ọdún máa gbé súnmọ́. The guy is so sweet. Ah, ah.
Ṣé o rí, as for me, èmi ò rí big deal nínú ẹ̀ o. As for me o, as long as the guy is rich, tó bá ti lówó lọ́wọ́, kò sí big deal bẹ́ẹ̀ náà. Ṣé bá jọ máa tọ́jú ara wa ni? Obìnrin lè jọ ọkùnrin lọ tọkùnrin bá ti lówó lọ. Èmi o, gẹ́gẹ́ bí èèyàn kan, I can do it. Tí bọ̀bọ́ yẹn bá lówó lọ́wọ́, I can't do it for love, I'm sorry, but for money, I can do it.
Ẹ wo, ní tèmi o, mi ì mọ tẹ̀yin méjèèjì because ibì kan náà lẹ́yìn méjèèjì kọrí sí. Mi ò lè fẹ́ ní tí mo jù lọ. Tó bá kú ọ̀la, like mo fẹ́ marry ní ọ̀la, mo wá mọ̀ pé mo ju ọkọ mi lọ ní èmi, wàláì mo máa filẹ̀. Yeah, I prefer to remain single. Kí n má ní ọkọ, ó pè mí ju kí n wá fẹ́ni tó tí mo jù lọ lọ. Kò possible. Nǹkan tó bá possible kò possible ni nà, kò lórúkọ méjì, kò possible ni.
Kí méjèèjì lẹ́mọ̀ bí lè wo Oyin, I don't know, mi ò mọ why tí wọ́n kan tó ṣe ń fall in love stupidly, because kí ni nǹkan tó fẹ́ gẹ̀ lára bọ̀bọ̀ yìí? Bọ̀bọ̀ yìí ò lówó, student lásán, struggling artist ni, kò tí ì make ẹ̀, kò ní fẹ́mi, kò ní What are you, kí ni nǹkan tó rí lára ẹ̀ gangan tó fi fall in love ẹ́?
Kò tí ẹ̀ ní future.
Ó tún kúrú, kò ní àyè.
Tí ìbá lè continue pẹ̀lú bọ̀bọ̀ yìí, ẹ ṣàkóso lọ bá.
Lọ fún sẹ́pá lọ.
Ṣé ò ṣe kó ti jọ bọ̀bọ̀ yẹn lójú ẹ̀?
Èmi aláìṣẹ̀lẹ̀.
Ayé ti fall in love.
Kò sí nǹkan tí yóò ní rí.
Ó fall
I'm loving you, duo. Bínú fẹ́ jó.
Ó tiẹ̀ lójú tì rárá, ọ̀rọ̀ party ló kà wọ́n lára.
Wọ́n tiẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣó ti ra handout.
Ṣó ti handout ẹ̀?
Ẹ mi ò tí
O ò ronú nípa exam, ó sì ní party.
Kí ni problem yìí? Èmi ò lè kárí ẹ̀, ẹ mọ̀ pé mi láì fàájì. Ó ẹ ṣe.
Hi.
What's up?
Báwo ni? Oyin, mo pè é throughout náà pé call mi. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sí around.
O sí around. But o upload picture and ó wà ní school canteen. Same place èmi náà wà tí mo pe nọ́mbà ẹ̀. But you weren't picking up.
Guy, wá, kí ni problem ẹ̀ náà? Ó pè yàn kó gbé. Ó yẹ kó ti mọ̀ pé kò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Ah ah, ó dẹ̀ ń lọ lífun. Kò sí around ló sọ yẹn. Kí ni problem ẹ̀ náà?
Kò sí ìletò yẹn náà. Mo ń pè, mo fẹ́ pass information kan fún ni. Moreover, I have my own girlfriend and Oyin, she's my big sis. So kò sí nǹkan láàrin mi àti ẹ̀.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Múyìwá ní ọjọ́ yẹn is just a coincidence. But yeah, so I'm surprised nígbà tí mo rí bó ṣe ń pè é. Ó yẹ, in fact, girlfriend ẹ̀ bàjá gan. Ọpẹ́lọpẹ́ pé girl yẹn trust me. You understand? So and also, Múyìwá ò lè fẹ́ now, you know, can't date you. I trust him.
Anyways, Oyin, ọ̀rẹ́ mi ti sọ̀rọ̀. Stop calling me except tó bá ní nǹkan tó fẹ́ bá mi sọ tó wá important.
Wá ọmọ babe, mo fọ́ fún ẹ.
Ọ̀rẹ́, so ìwọ tẹ̀lé máa ń fi fóònù disturb guy. Wàá máa ṣe bí ìgbà tó jẹ́ pé Òun ló pè ẹ́ ló fọ́ fún ẹ.
Jọ ń torí Ọlọ́, èwo ló kùn ẹ̀ bẹ́ẹ̀? Àjàlá tánu.
Wá ó kọ̀ o.
Ẹ má bínú o.
Yeah.
Lọ́ba lọ́ba.
My principle is holding me down. Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé lọ́sẹ̀ yẹn àti ọmọ script text àṣewá. So I was not very surprised because with our colleague me, my things and every other person.
Tí class rep mi wá gbà mí.
Yes, sir. So he brought it. So I was very surprised that ọ̀dọ̀ mi ò sí níbẹ̀. Wọ́n á ní, "Oh, ẹ máa ṣe mistake bóyá ǹgbà tí ẹ̀ ń pile up àwọn kìíní yẹn, ẹ misplace tọ̀dọ̀ mi síbì kan or something." So that is why I'm here, sir.
Ṣe fẹ́ gbọ́? Ò lè rí tiẹ̀.
Why, sir?
Why? Because o ò mọ ọwọ́ wẹ̀ débi pé wàá bá gbà jẹun.
No, àwọn mo mọ ọwọ́ wẹ̀, sir.
Ah, irú ọwọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ ẹ̀ sórí ẹ̀ tí ọmọdé bá mọwọ́ wẹ̀, á bá gbà jẹun. Gbogbo àwọn tó rí pé wọ́n ń jáde in flying colours yẹn, tó ń jáde ní school, tó ń ṣe dáadáa, tí jẹ́ pé gbogbo nǹkan kan ó kàn ń ṣẹlẹ̀ sí life wọn freely in a good way yẹn, wọ́n mọ ọwọ́ wẹ̀ ni. Bẹ́ẹ̀ ìwọ ò mọ ọwọ́ wẹ̀, ṣé ló ń díjú rìn? Bẹ́ẹ̀ dáa fẹ́ kó díjú rìn, afẹ́ kó lajú yẹn sílẹ̀. Result ẹ kò sí nǹkan tó ṣe, ó kàn yẹ pé méjì ni. Sórí ètò wà lọ ẹ̀ jáde wà káwọn lórí. Result ẹ tó wà ní báyìí tí bá wọn jáde, wàá pélére.
Ẹ wò, iye tó wà nígbà yẹn gangan mo fẹ́.
Ìwọ wá ní láti mọwọ́ wẹ̀ kó tó lè rí ìtò wà nígbà.
Kò yé mi, ẹ jẹ́ kí n understand.
Jẹ́ kó yé ẹ, Tẹ́niọlá, bàbá tó jókòó wájú ẹ̀ yìí láìkẹ́ fọ́ lórí, mo lè para mi nítorí ẹ̀ bá mi jáde. Tó bá ti bá mi jáde, tó bá mi rìn, tó jẹ́ alábàárìn fún mi, tó múnú mi dùn lórí gbogbo ọ̀nà tó wà láyé ni màá fi mú inú ẹ dùn. Ó wà ń bí ó rèé, grade A ni. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ.
That's not possible. I'm so sorry. That's not possible. Tó bá jẹ́ wípé nǹkan tí mò ń rò lọ́kàn ló wà ní ọkàn tí yín o. Kò possible now.
Àwọn ẹgbẹ́ yòókù ń ṣe pẹ̀lú àwọn lecturer tó kù, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Tó o bá ṣe, Tẹ́niọlá, wà pẹ́ campus.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Àwọn akẹ́kẹ̀ẹ́ pẹ́.
Kò possible.
Kò possible.
Kò possible now.
All right.
Ah, ṣe máa ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà.
Next.
Ah, ẹni sùúrù. Ẹ jẹ́ ká tiẹ̀ try láti dialogue papọ̀.
Dialogue yẹn gan lèmi fẹ́ ká lè ṣe.
But no, ẹ wò, ṣe mọ̀ nǹkan.
Do you understand what I'm
Yes, I understand you. You know, ẹ mọ̀ nǹkan tó máa ṣe fún mi, sir. And please, báńkì lẹ́ ń lò náà.
Kí ló fẹ́ fà káàtì ṣe?
Mo fẹ́ transfer owó sí i.
Oh my God, why are you insulting me? I'm a professor. You know how much I earn in a year? You know how much I earn in a month? You know how much comes to my purse every year as a professor of this great university? No, you don't insult me. Tó bá mọ iye àwọn ọmọ tí ò ní ìyàtọ̀ rẹ̀ ní rán wọn school, tèmi kì í lè sanwó school wọn, wọ́n pọ̀ rẹpẹtẹ. So I don't need your fucking money.
Like, seriously?
Yeah, what I need is your fucking self.
I'm so sorry, I'm out of here. I'm not gonna do that. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Yeah. Ṣẹ̀rí torí ìmọ̀jú àti ọkùnrin nìyẹn, ṣẹ̀rí nǹkan tó yí lọ yẹn, ṣé ó possible kéèyàn mójú kúrò ní ìlú nǹkan báyìí? Ẹ́ kó dẹ̀ jẹ́ kó wá sínú ilé ayé bàbá, kínú bàbá máa dùn tọ́jú alẹ́, ó lọ wò bá wàá pẹ́ school yìí. Ah! Ó Tẹ́niọlá, ó máa pẹ́ school yìí. Ah! Ọlọ́run máa rọ pòkù ló ń sọ̀rọ̀, wá pẹ́ torí ò ní jáde. Kò dá mi. Result ètò da ìwọ̀n àbí èyí tí ò da ibi ló wà, ilé ìlú àgbà jáde. Àfi wọ́n ìdá. Hello. Ah, good. Àwọn àṣẹ kúrò bí báyìí. Ah, ó lájú bàbá yẹn o. Ah, ó bú fúrọ̀ yálà ya bàbá yẹn, ó wọ̀ mí lẹ́kọ̀ọ́. Àlọ́ lòun ò gbà. Ṣe fẹ́ máa pa wọ́n ní àlọ́ lòun ò gbà, lòun ló wọ́ fúrọ̀ yálà ya bàbá yẹn. Ẹ̀ náà ó lágídí. Ó Bá mi lò lágídí gan ni ó ní no, no, pé bàbá ni mo jẹ́. Mo ní mi ò mú dẹ́ni, mi ò ṣe bàbá ọmọ burúkú yìí o. Ẹ máa ṣáà tiẹ̀ máa bọ̀.
Ìfẹ́ rẹ ló wà lọ́kàn mi o. Ta ló ní kò sífẹ́ láyé? Ẹ bá mi wá mi ò rí o. Bá mi lọ, dákun jọ̀wọ́. I'm loving you, dúró. Bíná fẹ́ jó, mo máa jó. Béèrè fẹ́ dé o, mo máa ṣe o. Love is love is love is beautiful. Ìpinnu mi lálátakò mi.
À ń béèrè lady kan tó ń pè ní Tẹ́ni.
Tẹ́ni, Tẹ́ni. Oh, Tẹ́ni Makanaki. Ṣẹ́rí, tó bá yẹ pé Tẹ́ni Makanaki lẹ̀ ń béèrè yẹn, ń ṣe problem. Ṣe get? Tó bá yẹ pé show lẹ fẹ́ gbé wọ ní school yìí, ẹ lè gbé show wọ bíbá lẹ́yìn àwa, àwa làwa ní campus. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Tó bá yẹ pé show ni, ẹ yẹ káwa mọ̀.
Tẹ́ni là ń béèrè, I mean Tẹ́ni.
Òun náà mò ń sọ, Tẹ́ni Makanaki náà ni. Ah, tó àìlè olókìkí lẹ̀ ń béèrè yẹn.
Tẹ́ni Mass Communication Department là ń béèrè.
Tẹ́ni Mass Communication. Ṣẹ́rí, ẹni pàkẹ́ tẹ́ bá fẹ́ ṣe nínú school yìí bó ṣe wà yìí, àwa la wà á díẹ̀. Bóyá eléyàn kan tẹkàn fún ìpè, bóyá ẹ fẹ́ da yẹ̀pẹ̀ sí ìjọ ìwọ̀n ẹ̀mọ́ orúkọ báyẹn, àwa ni. Bóyá ẹ̀dẹ̀ léèyàn kan tẹkàn fún ìpè, bóyá ẹ̀kàn fẹ́ dáa ní wọnú, ẹ fẹ́ ṣe oríṣiríṣi. Tẹ bá fẹ́ wọ school, tẹ fẹ́ wọ òkè, ẹ fẹ́ wọ school, ẹ fẹ́ gba normal process tẹ fẹ́ gbà wọlé, àwa náà la wà á díẹ̀, àwa la máa ṣe.
Mr. Seun.
Sorry, point of correction, Ṣeun Confirm.
Sorry.
Oh my God!
You!
So happy to I miss you so much.
You looking good.
Oh, thank you. But no, No, no.
I love your gold teeth.
Like seriously, you came all the way from your office. Eh, dẹ̀ pè mí.
I wanted to surprise you. Like seriously, I wanted to surprise you, and I've got some goodies for you.
Oh, thank you.
Sorry, baby, please. Mr.
Ṣeun Confirm.
I think I have some cash. You can take this 100 naira. You can manage. You can.
Ẹ̀hẹ́n, ara fún mi náà. Gbàtẹ́sílẹ̀ ń béèrè Tẹ́ni, mi mọ̀ wọ́n àwọn Tẹ́ni kéékèèké lẹ̀ ń béèrè, mo rò pé àwọn Tẹ́ni gidi lẹ̀ ń béèrè ni. So ẹ̀ Tẹ́ni tẹ̀ ń béèrè rè, mo wo ẹ̀ ń béèrè Tẹ́ni mass com, ó yà mí lẹ́nu náà, èmi lẹ̀ ń fún ₦100.
Ó dẹ̀ take it easy.
Kí n take it easy, ẹ lè bá wọn sanwó, èmi ₦100.
Oh, need it.
Ṣé student school náà lélẹ̀?
Ẹ wo, ẹ fi ẹ fẹ́ mi ₦100.
So ẹ ní àwọn riffraffs báyìí ní school yìí.
No, never mind.
So school yìí máa ń gba àwọn idiot báyìí.
Meet my friend. Ó yẹ kí ẹ mọ̀ náà, my childhood friend.
Oh, no, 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 no. This is Oyin.
Yeah.
Come on, give me some sugar. This is my friend. Wọ́n ṣe post ẹ̀ wá láti New York. He's our United States of America. He has been in the United States of America for the past 15 years.
Seriously?
You know, he's our new regional manager right now. This is Femi all the way from New York, and this is my sister, Tenny Olayinka Johnson.
Sister, wow. Yeah, Tenny Olayinka
You know, the Johnson's family.
I know, right?
You can't be wrong. We are always beautiful.
Yes, I know that. I can see that. What's up, Tenny? How are you? Man, you're looking good. What's going on with you? I can see. Báwo and everything?
Yeah, I'm fine.
Are you a model?
No.
Really? Oh man, you look like one for real, man. I mean, I'm talking about like Selena Gomez and Cardi B and people like that. You understand? No, my blush. But for real, let me tell you something. Eh? If you sing, I'm telling you the truth right now, man, you're gonna be good more than Kim Kardashian.
Oh my God!
For real.
Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is love is love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah.
Made our findings, sir.
Love is love is love is what I want.
We discovered that Kẹ́ Tẹ́niọlá yẹn ò ní anybody tó date nínú campus, sir.
Kò sí anybody tó ń date. Yes, sir. Ah, ok, nígbà tí ò sí anybody tó ń date, kí ló wá dé tèmi find it difficult láti penetrate sí life ẹ̀? Kí ló dé tó ń reject mi nígbà ní ṣe pé bóyá I will be disturbing somebody or somebody will be disturbing me? Ah, ọmọ, I'm a professor on this campus. Kò yẹ ká Adams wá nǹkan tó bí ohun tó ní room yẹn, kò yẹ ká Adams wá tì. Ah!
Ẹ jọ, ah, orí bákan, orí bákan o.
Sherry, there are lots of sweets on the road babe nínú school yìí. Ṣé èyí tó ga nàbí èyí tó kúrú? Èyí tó níwájú nàbí èyí tó lẹ́yìn? Tákúrẹ́sì ẹ̀ pé ṣé ọmọ tó kẹtàn nàbí èyí tó straight? Bàbá, ẹ yẹ ká gbàgbé ọmọ yẹ ká move ahead.
Ọ̀rọ̀ yìí ò yé ẹ jàre, kò yé ẹ. Ah, mo mọ̀ pé tó wuni ló wuni, ó wù mí ni. Èmi náà mọ̀ pé oríṣiríṣi ló wà, àwọn freshers wà, àwọn tó 100 level gbé, kò síbi tá a náwó sí tá a lè mú. Àmọ́ ọmọ yìí nìkan ló wà lórí ẹ̀mí mi. Kò yẹ kí n wá nǹkan tí kò yẹ kí irú ọmọ yẹn wá jẹ́ problem fún mi láti get. Something has to be done. Something has to be done. Something has to be done.
Okay, sir. Yeah. Ẹ̀yin shoot, ẹ ká mọ̀ bí táwa ń lọ. Ẹ kàn fún wa go ahead ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Order yín làwa need, a dẹ̀ move forward.
Mo fẹ́ ká ṣe, mo fẹ́ ká ṣe pọ̀ o. Àmọ́ èyí tí ò lé nínú ẹ̀ ni màá fẹ́ ká ṣe. Oríṣiríṣi nǹkan la lè ṣe. Àmọ́ mi ò fẹ́ ìta máa ṣe tí ò ní ní good result. Oríṣiríṣi mo lè dánwò. Àwọn ẹ jẹ́ kí n mú níbi pẹlẹbẹ. Everybody has his price. Ọmọ yẹn á ní àwọn nǹkan kan lẹ, á wá ní àwọn èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ tó yẹ pé ó gbà tiwọn, wọ́n dẹ̀ gbà tiẹ̀. Ohun tí ò ní jẹ́ pé kò ní fẹ́ kí nǹkan kan ṣe wọ́n. Ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́, nǹkan kan, ṣùgbọ́n nǹkan bẹ́ẹ̀, ẹ jẹ́ àjà wọn jẹ. Ẹ jẹ́ àjà wọn jẹ. Pa chaka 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 kákan já wọn jẹ. Tá a bá ti já wọn jẹ yẹn, a máa wò pé ah, bo ni kinní yìí ti wá, kí ló ṣòun? Ẹ wá ṣe kinní kan. Ẹ jẹ́ kó mọ̀ pé iná tó ń jó, èmi ni mò ń dá iná yẹn. Ẹ̀hẹ́n, tó bá ti wá mọ̀ pé èmi mò ń dá iná yẹn, a máa bọ̀, àwa bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, àwa náà á sọ tá a fẹ́. Àwa tí wàá sọ tá a fẹ́ yẹn, tó ti fún wa ní tá a fẹ́, àwa jẹ́ òwò ẹ̀, á ní jẹ́ kí iná yẹn jó púpọ̀.
Nǹkan tẹ́ ń sọ ní sí ni pé ká ṣe, ká wá fi signature yín sórí ẹ̀, ká wá fi tó, tó, tó sẹ́yìn ẹ̀. To be continue.
Ẹ jẹ́ ó mọ̀ ọ́, ẹ jẹ́ ó mọ̀ ọ́.
Consider it done, sir. Ẹ mọ̀ pé kò síṣẹ́ tẹ fún wa tá a ṣe four, five, six lé lórí. Wọ́n lè mọ̀ pé ẹni tó tó ṣe nǹkan ló ń ṣe nǹkan.
Ẹ̀yin náà máa ń jèrè ẹ̀ nígbà àgbà.
Bẹ́ẹ̀.
Ẹ má wọrí. Ẹ̀yin ẹ lọ ṣe yẹn fún mi. Mo fẹ́ gbúròó. Mo fẹ́ gbúròó.
Ẹ ti ń gbúrò.
Mo ti ń gbọ́.
Ẹ ti ń gbọ́.
Pa, pa, pa.
But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣá láti bá. I wanna see you every day. Má fìfẹ́ pamọ́ fún mi o. I'll give you everything. Ìfẹ́ rẹ ló wà lọ́kàn mi o.
Yep. Ẹ wọ́n mi wọ ṣé mi sorry, mo fix nails, so I won't be able to do it.
Ní kíni? Ṣé ibi bàtà tó ti ń bọ̀, o ò lè dé chain ẹ̀ ń bẹ̀? Ká ṣáà lè mọ̀ pé boyfriend ẹ ló rà fún àti rí àti mọ̀.
Ee, ó ga jù, ìyàwó ìyàwó. Ọláyínká, ìyàwó Fẹ́mi. Ó ga ká ṣáà lè mọ̀ ṣá. Ipe boyfriend ẹ ó ṣe ra customized chain fún ẹ, àbí? Ètò ẹ̀ ló ṣe ń flaunt ẹ̀. Ẹ jẹ́ wọ́n mú ìkànnà ṣe ìkànnà bí ìkànnà àṣà. Ẹ̀ dára bí bá mi ti iṣu kẹ̀. Tiwa. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò tí ì ra customized chain fún wa, but at least wọ́n tọ́jú wa níwọ̀nba. Ó ga jù. Kò yé fi nǹkan tí boyfriend ẹ rà fún ẹ, kò yé fi lá wa lójúmọ́.
Ní agbára Ọlọ́run, èmi àti baby mi, a jọ máa lora wa pẹ́ pẹ́ pẹ́. Yeah, I'm not gonna stop loving him. Yeah, ẹ wo, ẹ ṣáà bá wa kí chain wa sí. Mo dẹ̀ mọ̀ pé very soon I'm going to invite you guys. Olúfẹ́mi wed Ọláyínká. So please, can you?
Nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ̀ náà, ibi náà la máa jókòó sí tẹ̀sí wá bẹ́ẹ̀.
I'm loving you, dúró. Bíná fẹ́ jó, mo máa, mo máa, mo máa jó. Béèrè fẹ́ dé Mo máa, mo máa ṣe o.
The chain you bought for me.
Ọkọ wọn sọ pé, "Ah, ọ̀bọ yìí love ẹ o, kíní kan kíní kan."
Really?
They are very jealous.
Why are they jealous? I mean, you are my baby, so I will do anything for you, no matter what. This is not even much.
Yeah, I know.
As in, kò tó kankan. See, let me tell you something. I love you so much.
I know that. And I love you too.
And I mean, the parọ́ fún ẹ, I will do anything for you. Olayinka, see, I love you so much. Mo nífẹ̀ẹ́ from the bottom of my heart.
I love you too, baby.
And I'll cross the ocean for you, for real.
Wow.
I'm saying this because I want you to know, mo fẹ́ kó mọ̀, like, for real.
Do you know that I really do love you too? And there is this thing I would want to tell you. I'm afraid.
Why?
I don't want to lose you.
Oh, come on.
I don't ever want to lose you. Mi ò fẹ́ kó fìgbà kankan fi mí sílẹ̀.
Oh my God.
Tó bá fi mí sílẹ̀, mi ò lè get bearing mi. I can't get my life. Oh God.
Do you want to hear the truth?
What?
There's nothing that will make me leave. Mi ò lè fi ẹ́ lẹ̀ for any reason, baby. Because, see, let me tell you something. Huh? For anything, huh? Tí o bá tẹ ṣe ti ẹ̀gbọ́n ẹ̀, as in like because of your brother, like I know him, he's a very good friend of mine. So kí ló fẹ́ mú mi tí màá sọ pé mo fẹ́ fi ẹ́ lẹ̀? For what? Why will I leave you? That means I'm betraying my own good friend.
Yeah, I understand Mm-hmm.
You get what I'm saying, right? So mo fẹ́ kó mọ̀, like from the bottom of my heart, truly, sincerely.
That is just the only one thing that I need. Like, má fi mí lẹ̀. Tó bá fi mí lẹ̀, mo lè kú. Nǹkan lè ṣe mí. I don't want you to ever leave me, baby. Please, I beg of you.
Let me tell you something. I'm gonna say this again, again, and again. As in, I'm looking into your eyes right now. I'm saying it from the bottom of my heart. Like, mo fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
I love you too.
And I don't want you to ever feel that I'm gonna leave you.
Thank you, baby. Ẹ̀yin ọ̀rẹ́ mi, I'm not happy. Inú mi ò dùn rárá. Ẹ̀rù Professor Níyì àtàwọn gang ẹ̀, ó ń bà mí gan. Ẹ̀rù ń bà mí gan ni. But mo ti make decision mi. Mo máa ní láti kúrò lọ́stẹ̀l kí n kó lọ sí Àdùnní Hall. Ṣé mo pé ibẹ̀ yẹn security ibẹ̀ tight ju bí báyìí lọ? Àbí kí lẹ feel?
Wo kàtẹ́ ní mi ni wàláì máa fi school ilẹ̀ ni máa filẹ̀ ni o. Ah, ah. Dànkí nǹkan burúkú kó wá ṣẹlẹ̀ sí mi ó tẹ́ ń try. Ah.
Ṣé nǹkan tó wá ń try láti sọ sí ni pé kí n lọ fẹ́ professor? Kò ṣáà possible kí n ṣáà fẹ́ professor. Àbí ẹ wò ó dàbí pé màá lọ report wọn. Màá lọ report wọn fọlọ́pàá.
Ọ̀, wo jẹ́ kí n sọ kí ni o fún ẹ ṣorí tó bá lọ report wọn láàárọ̀ kó tó tó alẹ́ wọ́n máa tú wọn sílẹ̀. Àwọn politician yẹn náà ló ń lò wọ́n. Ọ̀.
Wo ó mọ nǹkan tó máa kọ́kọ́ ṣe. Tẹ́ni. Kò tó ló sọ, àwọn politicians yẹn, àwọn náà ń back àwọn people up. So tó bá ní pé òun lọ report wọn fáwọn ọlọ́pàá, bí ìgbà téèyàn ń fẹjọ́ ìkà sùn kà ní. Ó mọ nǹkan tí màá sọ fún ẹ. Bóyá kò sọ fún Fẹ́mi kó má wá sí campus for now. Okay? Kó tiẹ̀ má yọjú rárá. At least sí ọ̀rọ̀ yìí tó máa fi lójú. Ṣó ti yẹ kó má yọjú rárá.
Like seriously? Kẹ̀dẹ̀ fún mi ló wá pè mí yìí.
I'll give you everything. Ìfẹ́ rẹ ló wà lọ́kàn mi o.
Hello, darling.
Ta ló ní kò sífẹ́ láyé?
Wọ́n sọ.
Ẹ bá mi wá mi ò rí o. Bá mi lọ, dákun jọ̀wọ́.
Mo ló sọ pọ̀ wá.
I'm loving you.
Tani? Ìwọ àti Tani? Níyì. Okay, mo ń bọ̀, mo ń bọ̀. Fẹ́mi máa wà pẹ̀lú Níyì.
Fún mi lóúnjẹ ìfẹ́ jẹun. Bóńgbẹ bá ń gbẹ mí bèbí. Fún mi lómi ìfẹ́.
Sórí òṣèré nǹkan tó yé mi lẹ́nu. Sórí àwọn méjì ilé dúdú ilé pupa bọ́ọ̀ lè rẹ.
Bọ́ọ̀lù lè blame.
Ẹ jọ, kí ni big deal?
Jọ, ṣé ìwọ pupa?
No, rárá, ìwọ jóná náà, ṣé wò rí?
Kí lẹ fi yàtọ̀ sí nínú èjè?
Bọ́ọ̀lù lè blame.
Ọdẹ.
Bọ́ọ̀lù lè blame.
Ìwọ ò Coke, o Fanta, èmi Èmi Coke.
Ìwọ kò Coke, o Fanta. Hey, what's up?
What's up, babe? What's going on?
Babe, mo fẹ́ rí ẹ.
Our guys, the thing keep me company o. Like, we've been here all day. Eh, ṣé o lè wá join wa ni?
No, mo wà okay. Ẹ̀yin ṣáà wà okay tí. And yeah, no problem. So, babe, ìwọ gan ló wà important sí mi. Ìwọ ni mo fẹ́ rí. I want to see you.
Join us now.
I mean, I want to see. Okay, mo ń bọ̀ yẹn, guys. I'll be back, you know.
No, I'll be there now.
Sáré.
I will be there.
Okay.
We there.
Mo ní nọ́mbà ìwọ náà.
Eh, yes now, mo ti, yes, mo ti fún ẹ nọ́mbà.
Mo ti tèmi náà wà lọ́wọ́ ẹ̀. Yeah.
Kí ló ń ṣe pẹ̀lú àwọn guys yẹn?
I mean, want to keep me company when you were not here. So, I mean, we just.
I don't care. O ò mọ anybody nínú bíbá yìí. Kí ló ń ṣe pẹ̀lú wọn? Are you okay?
I mean, they are just my friends, and we are just.
No. Nísìnyí, mo ń gbọ́ lẹ́ẹ̀kan tó ń sọ pé o ní nọ́mbà wọn. Kí ló fẹ́ fi ṣe?
Yeah, mo gba number the other guy. I mean, I can call them. We can hang out.
Where's your phone? Fún mi ní fóònù ẹ.
Ilé ayé ṣá láti bá. I wanna see you every day.
I mean, they're just friends. I mean, ibi by now, mo ti meet wọn.
Mo ti delete ẹ. I don't want to see you with those people. Má pè wọ́n, tó bá pè é kó block number wọn. Ṣó ti gbọ́? Let's go.
Really?
Lọ́wọ́ ní mọ́tò, jẹ́ ká lọ.
O ti ń bínú nìyẹn sìn, right? I'm sorry, I'm sorry.
Let's go. Lọ́wọ́ ní mọ́tò, jẹ́ ká lọ.
Can I just say sorry?
Bíná fẹ́ jó, mo máa jó. Béèrè fẹ́ dé o, mo máa ṣe o. Love is, love is, love is beautiful.
Oh, man. Oh, baby. Oh, God. Today was fun, right? Everything that she made was so fun today. And guess what?
What?
I can't wait to have you tonight.
Have me?
Yeah.
Like, I don't get it.
What do you mean you don't get it? See that bed right there? I can't wait. I can't wait for you to jump on that bed. As in, I can't wait for you to be on that bed so we can, you know what I'm saying?
I don't still get you.
What do you mean?
What
You mean you still get it? Okay, do me a favor.
Okay.
Dash it by. You go into the bathroom, you take a shower, just tie your towel. That's all I needed. And when you come back, ah, kí ni bọ̀bọ̀ tó bá gbọ́ ẹ̀ wà fẹ́ kú lálẹ́ yìí, ẹ́ wà fẹ́ kú lálẹ́.
You're not going to win you.
You say what?
Yeah, I'm gonna win you.
Ah, no, you will win me.
Esha.
Kí là ń sọ yìí?
Esha.
Without this thing, without what I'm saying, oh, the win, win ń bo.
Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Like, ṣé ikú wà is okay, this. Ikú ni.
Ta ló kọ ikú nèrè ẹ̀ṣẹ̀? Ta ló wọlé? Who came into my house?
Okay, I got it. I got it.
Ah.
You know what, baby? Má jẹ́ kí ilé bother you get.
Ikú ní.
I won't be able to sleep here tonight. Ṣé you get? So I have to like rush down to the hostel. Oh, are very, very important.
Baby, Wait now.
very, very.
Má ṣe yẹn. Don't do that.
Ṣé pẹ̀lú ikú lè rẹ̀ ṣe lórí sí?
Don't worry. Leave that. See, that is just the right ọkọ ni. Torí the way I'm feeling right, mo ti mu àgbo, mo ti mu jẹ̀dí, mo alẹ́, mo pẹ́yìn, all those things that will make it, you feel me?
Okay, no problem. Okay, but you know I can always come here some other time. Okay, no problem. But promise me.
Problem What? Okay.
Quick, quick.
Quickie.
Quick, quick.
Quick, quick, right?
Yeah.
Má worry.
Are you sure?
Tú mi ò lè pẹ́.
Quickie.
Mi ò lè pẹ́, mo promise.
Quickie.
Ah, pẹ̀lú gbogbo eléyìí.
Quickie.
Mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want.
For the first time you have come into my office smiling. You know that makes you look more beautiful. You look beautiful tonight. Bó ṣe gbẹ́rìn wọlé ẹ̀, wá jẹ́ kí n rí that beauty in you, the beautiful girl that you are. You see, I now see reason tí mind mi ò ṣe kúrò lọ́dọ̀ ẹ tó fi jẹ́ pé ojoojúmọ́ ṣá, Tẹ́niọlá, Tẹ́niọlá, Tẹ́niọlá ṣá. You're welcome to my office, baby girl.
Thank you very much, sir.
Èmi náà rí i pé bí mo ṣe wọlé, I'm just smiling.
Like an angel.
Professor Ajéwọlé Àkànbí Adams.
Wow. When you call it àwọn tó jẹ́ kí inú èèyàn dùn pleasantly. You sound so romantic.
Kí ló dé tó jẹ́ wípé kò kí ń ṣe gbogbo àgbà ló máa ń yúnbọ àgbàlagbà? Professor, ṣé mo pé ibi téèyàn bá ti lérò pé èèyàn máa bá ọpọlọ níbẹ̀, téèyàn bá bá a gọ̀, ó máa ń dùn yàn kan ṣá. Gbogbo àròkò tẹ́ fi ránṣẹ́ sí mi pátápátá, I got them. It was delivered. But it disappointed me gan. Because ẹ behave childishly. Kí ló dé? Àgbàdá yín náà. Ah, no, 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 ẹ fọ́ bọ́bù mi. Ọlọ́run, mo fọ́.
Ọ̀rẹ́, àwọn Yorùbá, àwọn àgbààgbà, wọ́n ní ajá tó rí kòkò tó ń gbó, ìwọ lajá, èmi ní kòkò. Wọ́n ní ajá tó rí kòkò tó ń gbó, èṣù ò ṣe kókò, ajá tó ń gbó yẹn gangan lèṣù ń ṣe. Wọ́n wá ránṣẹ́ sí kòkò kó wá jọba lápáta, kòkò wá ń sunkún. Wọ́n ní kí ló ń pa kòkò lẹ́kún? Ní àtẹran àtẹ̀yàn oúnjẹ òun ló ń ṣe, tóun bá jọba lápáta nǹkan á ṣe lọ́gbà ẹ̀rọ. Ó mà ti tọ́ka nírò mọ́lẹ̀ o, èmi ló fi fàájì sọ̀rọ̀ sí báyìí. Ó máa dáràn.
Professor, professor.
Ó máa dáràn.
Ìgbà tí mo ti rí ògbọ́n yín funfun, mo ti mọ̀ pé babaláwo ló máa jẹ́. Kí ló dé tẹ̀ ń pọ̀fọ̀? Kí ni mo ti sọ? I won't insulted you.
Wow.
I have not.
Gbogbo ibi tó sọ dé ó ti yé mi.
Yeah, thank you. Ẹ wò, ẹ ní sùúrù. Nígbà tí mo tiẹ̀ ń bọ̀ ń bí báyìí, because gbogbo àwọn ọ̀wọ́ ọmọdé tẹkọ̀ wù yẹ, ẹ̀rí kàn ń pa mí ni. Àwọn ọ̀rẹ́ mi kan tiẹ̀ ń bi mí pé, ah, kí ló ṣẹlẹ̀? I could not tell them. But bí mo ṣe wá síbí báyìí, dialogue tèmi àti yín bá jọ sọ, òun ló máa determine if I'm not going to tell everybody in the campus. Tàbí kó wà láàrin èmi àti yín.
Tó bá dánwò, wà dọ̀tọ̀. Ọdún 10 lónìí, òkú campus tó ló ní graduate.
Kí ni ó fún ẹ̀yin ní assurance nípa máa lo 10 years níbi tó jókòó sí? I am not intimidated by you.
Thank you. Ó láyà. Ṣùwárí àyà níní yẹn, ibi tó máa sún ẹ dé. A ò ní láìkẹ́. A ò ní láìkẹ́. Ajé ẹ ti rí kòkò, ó ti gbó.
Mo wà very very sure, like I'm very very sure pé torí ẹni tó bú yẹn ni máa ń ṣe ní káwárí àwọn. I'm very sure.
Abeg, leave me alone jare.
Mi ò dẹ̀ fẹ́ wàhálà o, ṣé mo káwọn náà head Zenith? Mi ò dẹ̀ fẹ́ wàhálà, mi ò fẹ́ jà Zenith àtọ́ nínú ilé, nínú school yìí, please.
Can you just calm down? Jẹ́ ká débẹ̀ náà nà.
Oh, good afternoon, sir. Good afternoon, sir.
Mo ń bọ̀. Ṣó ti rí ẹ méjèèjì? Ìròyìn yín ti kàn bá mi. Lùkẹ́, jẹ́ kí n sọ, ṣé ẹnu yín ti mú jù? Wọ́n ti máa ń report yín fún mi ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ tẹ́ máa ń ṣe káàkiri nínú campus. Ẹ jẹ́ ẹ anyway, ẹ lọ, ẹ máa lọ sọ́fíìsì dèmi.
Sorry, sorry.
Ẹ máa lọ sọ́fíìsì dèmi, don't sorry me. Mo ní kí ẹ lọ sọ́fíìsì ẹ ní sorry sir. Wọ́n rí bákan náà.
Sir, I don't want to encounter any problem. Ẹ̀rù tí ń bà mí already, sir.
Sórí ọ̀rọ̀ case tiẹ̀, as long as tí mo ṣì jẹ́ olórí nínú school, mo fẹ́ kó fi ọkàn balẹ̀. Kò sí nǹkan kan tó lè ṣe ẹ́.
Okay, sir.
Kò sí nǹkan kan tó lè ṣe ẹ́. Ikú kan ò ní pa àgbà ká má bàa po olórí ẹ̀ ń bẹ̀. Sọ̀rọ̀ mi ti yẹn ṣe, just take it easy. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. I promise you that. So gbọ́, my dear, no problem. Ah, ìwọ máa ló ń tiẹ̀ jẹ́ kí n attend sí i. Báwo ni? Ṣé wàá okay? Kí ló dé tójú yín wá ṣe kinní báyìí?
Ọ̀rẹ́ mi ló ní ká wá bá yín sà.
Ṣé kò sí?
Nípa ọ̀rọ̀ Professor Adams ni.
Professor Adams, kí ló ṣe?
Ẹ wo ìdúró ìbọyé ń ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi, wàhálà tó ń fún ó ti pọ̀ jù. Wàhálà tó ń fún ọmọ yẹn ti pọ̀ jù yẹn tẹ́ni.
Nísìn tẹ́nísì ó ti ń plan láti kúrò nínú hostel wa.
Ó fẹ́ kó lọ sí ẹ báwo?
Ẹ nà ó lọ sí hostel bòmí. Ó ti sọ fún mi ní kò ní ìjẹ́ pé kó dúró. Àjẹlé ẹni ṣòkòtò. Ó náà lọ sí Calabar. Níbo ló wà tó rí jẹ́ ẹlẹ́yẹ? Ó ní irọ́ o, pé àfi kóun lọ ni. Ẹ dẹ̀ mọ̀ tẹ́ni tí bá ṣe ó máa affect àwa náà.
Ẹ wo Professor Jídé, ẹ bá wa bá Professor Adams sọ̀rọ̀. Wọ́n làwọn ti pọ̀ jù, kí ló dé? Ṣọ́wọ́n nìkan ló wà ní campus yìí? Kí ló lè tó yìí?
Ah, Professor Adams, though ọ̀rọ̀ ẹ̀yẹn gan ti ń is becoming too rampant nínú school yìí, tó yẹ pé oríṣiríṣi report ni mo ti ń gbọ́ pa ẹ̀. But the only thing ni pé ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, but àwa nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ mi kí n má lè ṣiṣẹ́ mi bí iṣẹ́. But ẹ má worry, mo promise yín, màá wá nǹkan tí màá ṣe sí i. Ẹ máa lọ sí, no problem, màá ṣe nǹkan sí. All right.
Is holding me down. Yeah.
London Bridge is falling down, falling down, falling down. London, yes, come in, come in. Come in, please sit down there. London Bridge is falling down.
Ṣé
o tún wá insult mi ni àbí èwo ló wá ṣe ń sìn?
No.
No, because ó lè jẹ́ pé ìtìjọ́ ẹ̀ ló wá wá parí ẹ̀.
No.
I just want to know.
Come to baby. Ṣé mo kàn?
Ṣebí nǹkan tí mi bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ nìyẹn. You're not saying come to baby. Ṣebí èmi sọ pé you come to daddy. Jẹ́ kí daddy take care ẹ̀. Now you are saying come to baby. Nǹkan tó yẹ kó ti ṣe síwájú kó ti níyì dáadáa.
I'm so sorry. Ṣé mo pé ọmọdé òkè mọ́ kan jẹ kó máa rìn lọ́wọ́.
Yorùbá má jẹ́ kó ra ẹ̀ lọ́wọ́.
Mo tètè rá mi gbogbo ara pa ẹ̀. I'm just so sorry.
Oh my God.
I'm so sorry, darling.
Oh my God.
Yeah, you got me. You got me, baby.
Yeah! Nǹkan tí mo ní kò ṣe náà ní tẹ́lẹ̀. Wait, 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 wait that?
Oh.
Did you see what I saw?
Yes, I saw that. Oh, but mo dẹ̀ wá láti wá bẹ́ẹ̀ yẹn ti set mi o.
No, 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 farabalẹ̀ o. Nígbà tí o mọ̀ pé òun bọ̀ ń bí báyìí, ó dẹ̀ máa ṣerú nǹkan báyìí, kí ló dé tó mú photographer dání? You want to implicate me, o ṣàfẹ́ lé mi kúrò
Oh, why would I do that? Why would I do that?
Ó ṣe yóò ṣe wá jẹ́ àsìkò tó ń bọ̀ ń bí ni ẹmọ kan kàn gbé kámẹ́rà tó dẹ̀ yá mi ò dẹ̀ rójú ẹni náà. This must be the handwork of your boyfriend.
It's your girlfriend.
No, I don't have a girlfriend. I don't have a girlfriend. I don't have a girl on the campus. Ìwọ ló ní boyfriend tí mo dẹ̀ mọ̀ pé ìgbẹ́ òdò sí pé bí mo ṣe ń ṣe sí ẹ.
Kò possible, àwọn girlfriend yìí ni. Ó lè jẹ́ pé bóyá àwọn tó ti wà nínú campus yìí tó ní crush on you.
Èmi ò ní girlfriend ní campus. I don't have them.
Oh God, what am I gonna do now? What am I going to do now?
Tó bá dẹ̀ jẹ́ àwọn cult boys yẹn ni. Anyway, I know how to deal with those ones. Ó láwọn tí mo set àwọn yẹn. But you see know what you're going to do for me?
Okay.
To go to your boyfriend.
Okay.
Kó o kàjọ lẹ̀, kó lé ẹ, kó fi mọ̀ tó bá ti rí àwọn fọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. You know ète obìnrin ni kò lò, kò dẹ̀ make sure pé ó destroy àwọn photographs yẹn.
Okay. Ṣe ẹ mọ nǹkan tẹ́yìn náà máa ṣe fún mi?
Yes, kí ni kí n ṣe?
Àwọn girlfriend yín àbí bóyá àwọn tó lè ṣe bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ máa fẹ́, ẹ try láti pè wọ́n. Ó lè jẹ́ pé àwọn náà ní sọ kẹ́ gba picture yẹn jọ nítorí Ọlọ́run, ìwé lórí kí wọ́n kàn án school.
Love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is
I know, right? I know.
Kí ló ṣẹlẹ̀?
I don't even know. Oh my goodness.
No, ṣé kò sí fuel ni or what is this?
I don't. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ń lọ wo gen yẹn náà.
Okay.
Let me go check that gen out.
Má pẹ́ o.
Back, baby.
Yeah.
Ń bọ̀.
Okay, baby.
Oh, let me check that gen.
I'll wait for you, okay?
All right, I'll be right.
All right, darling. Love you. Okay.
Mo máa ṣe o. Love is, love is, love is beautiful.
Ó yẹ kí Fẹ́mi ti dé látàárọ̀.
Ìpinnu mi lálátakò mi. Yeah.
Kí nǹkan sọ pé
Love is, love is, love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is, love is, love is beautiful. Ìpinnu mi
Baby! Baby! Baby!
Love is, love is, love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Bí mo roko, bí mo tàjòdè o, fún mi ló jẹ ìfẹ́ jẹ.
Kí ni gbogbo jàtìjàtì tó ń ṣẹlẹ̀ ẹ́? Ta ló fẹ́ pa mí lọ́mọ náà? Ẹ lókè àkúnlé, ẹ jọ, mo bẹ̀ ẹ́ ni, níbi iṣẹ́ yín, ta ni òun àti Fẹ́mi jọ ní gbólóhùn aṣọ àbí tán jọ ń du ipò? I don't know.
Rárá sá o. Ṣe ti rí Fẹ́mi tẹ́ ń wò yìí níbi ṣe mọ̀ pé àti Amẹ́ríkà wọn ti gbé wá, everybody ló like ẹ̀, látòrí ọ̀gá wa títí dé orí cleaner, gbogbo wọn pátá ló máa ń like ẹ̀, ló máa ń show love sí. So kò wá possible kò wá ní gbọ́n mi sí omi ò tó pẹ̀lẹ́ anybody níbi iṣẹ́. Ibi tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ kò yé mi náà.
Don't tell me that. Don't tell me that pé bí iṣẹ́ yín ṣe tóbi tó yẹn, kò lọ́tà ń bẹ̀. Nǹkan tó ń try láti sọ fún mi nìyẹn. Ẹ̀ tí ò bá lọ́tà, ta ló wà jọ̀ ń gbóngbó lórí ẹ́? Ó dẹ̀ ń sọ pé kò lọ́tà. Èèyàn kan máa wà láàrin yín bẹ́ẹ̀ tó ń bá du ipò, bóyá ò notice ni. Lókè ìwọ ni ọ̀rẹ́ ìyàwó ẹ̀. Jọ, níbi tọ́rọ̀ dé dúró yìí, mi ò fẹ́ kó bu anything. Ṣé èèyàn kan wà tó like ìyàwó Fẹ́mi tó bóyá tó?
Rárá sà, kò tiẹ̀ sí nǹkan tó jọ. Ọ̀rẹ́ mi ò fẹ́ anybody in school, sir.
Rárá sà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí mọ̀ pé rárá sà náà lẹ máa sọ ẹ, because tó bá yọ̀dí síta, ṣe máa délé wá sọ ni. Ẹ lè sọ rárá sà náà lẹ máa sọ. Tòótọ́ nígbà tí wọ́n ti ń sọ yí pé ikú lè rí ẹ̀ṣẹ̀ tán ti ń kọ́ sínú yàrá yín, and the next thing tá máa rí ni kán fọ́ lórí báyìí. Jọ, kán tó pa ọmọ fún mi, ẹ má try láti bu anything. Bọ́rọ̀ bá ṣe rí àbí ẹ̀ ń tẹ́ bá fura sí ni kẹ́ sọ fún mi. Mo ní àwọn army, mo ní SARS lọ́rẹ̀ẹ́ ẹ, mo ní àwọn politician friends dáadáa nínú ìlú yìí. Èèyàn gidi lèmi náà ní láwùjọ yìí náà. Ẹ sọ fún mi, màá lè mọ bí ṣe máa sáré sí ọ̀rọ̀ Fẹ́mi tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo yín ṣe rárá sà, rárá sà, kò lọ́tà. Èèyàn kan wà tí ò lọ́tà ni. Ẹ jọ, ibi tọ́rọ̀ ń lọ yìí, ẹ sọ pé kò lọ́tà, wọn kọ ikú lèrè ẹ̀ṣẹ̀ tí ò ṣe pé ó ṣílẹ̀kùn ẹ̀ sílẹ̀. Ṣé ń jẹ́ ìlátọ̀run ló wá kọ ikú lèrè ẹ̀ṣẹ̀ ni àbíṣù ló wá kọ? Ẹ wò ó, ẹ jọ, ẹ Fẹ́mi, ẹni tí wọ́n gan gbà sínú ilé yà security, ó kù díẹ̀ káàtó. Mo wà á tán bẹ́ẹ̀, mo turn on for almost 5 minutes, kò sẹ́ni tó wá sí gate, kò sẹ́ni tó wá sí gate. Ọ̀hún títí ń bọ́ta ló ṣe ràdàràdà jáde. Ẹ yẹ wá competent security person kẹkẹkẹ fi sẹ́nu gate yín. Ah.
All right. Professor Adams. Panel tí a set up lórí gbogbo atrocities tí ẹ commit. Mo rí pé I find you guilty. And it's a pity you as my best friend tó jẹ́ pé èmi ni máa pronounce irú nǹkan báyìí jáde. But kò sí nǹkan tí mo lè ṣe sí. I have to do my work. Anyway,
Our Senate, ní ìwọ̀nba ìgbà tá a ti find you guilty, it's a pity you are thereby suspended from this university.
Yeah. But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣáà láti bá. I wanna see you every day.
Baby.
Má fìfẹ́ pamọ́ fún mi o. I'll give you everything.
Baby, where you at?
Ìfẹ́ rẹ ló wà lọ́kàn mi o. Ta ló ní kò sífẹ́ láyé? Ẹ bá mi wá.
Mo ṣe ń pè ẹ́, mo ti ń pè ẹ́ látẹ̀kọ́. Níbo ló wà náà? Ebi ń pa mí. I've been hungry. What?
Fẹ́mi.
Yes, baby.
So, mi ò kí ń ṣe ẹgbẹ́ ẹ̀. Like, I'm 2 years older than you. 2 years.
Wait a minute. Are you just knowing this for the first time? As in, mo ti mọ̀ all this while. Come on, this is 21st century, baby. What are you talking about? I love you.
Ṣé mo pé mi ò kọ́kọ́ believe àwọn document tí ẹ̀gbọ́n mi gbé wá. So I went through it, but to fulfill all righteousness, I had to go into your bedroom. Nígbà tí mo kó àwọn document ẹ, àwọn international passport, your national ID card, and other documents, I got to know that I am 2 years, like, I'm your sister. Àǹtí ẹ̀ ni mí. Ó mọ̀ pé mi ò kí ń ṣe ẹgbẹ́ ẹ.
Oh my God.
Ló ń dá mi dùbúlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ló ń rún mi.
What?
Ló ń lá mi. You are not even afraid.
Oh my goodness. What the fuck is all this, baby? Man, this is 21st century, man. I love you. See, man, I'm
Are you mad?
As in me, more reason why to say you're taking this thing so far. You're taking it too far. I love you. Your age doesn't really matter. What are we talking about?
Bastard. You love who?
Really? You wanna do this? You gonna do this for me?
Get out.
Really? You wanna do this?
Bíná fẹ́ jó, mo máa, mo máa, mo máa jó. Béèrè fẹ́ dé o, mo máa, mo máa ṣe o. Love is, love is, love is beautiful.
Èèyàn lè ever rò ó wípé o máa ju Fẹ́mi lọ, àbó tiẹ̀ jù lọ.
God, ẹ̀rọ tí ẹ̀rọ tẹ́lẹ̀, ṣé o love bọ̀bọ̀ yẹn?
Mo love it. And everybody náà ló mọ̀ pé mo love it. But the point is, èmi àti bọ̀bọ̀ ìyá kì í ṣe ẹgbẹ́. Mo jù ú lọ.
It's okay, calm down, calm down. Ṣórí, ṣórí ọ̀rẹ́, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Kò síbi tí wọ́n ti ń ṣe gbogbo kinní yìí. Ah, obìnrin ju ọkùnrin lọ, ó wà bẹ́ẹ̀ dáadáa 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 nínú ayé. Ṣó ti yẹ? Sórí ẹni tó bá sọ fún nìkan ló máa mọ̀ pé ojú bọ̀bọ̀ yẹn lọ. Because he is a matured guy. Èèyàn tó bá rí ẹ̀yin méjì papọ̀, ó ò lè mọ ojú lọ. So ẹ continue eré ìfẹ́ yín náà.
Ṣó tiẹ̀ rí, èmi tiẹ̀ mọ̀ pé ọmọ tẹ́ni yìí kò ní ever fẹ́ ẹni tẹ́ pọ̀ jù lọ rárá. But Femi case is different. Oh, serious now. Try kó consider bọ̀bọ̀ yìí now. Eh? Try kó consider ẹ̀ náà. Ṣé o mọ̀ pé torí títí ẹ, ó kù díẹ̀ báyìí tí ẹ̀mí bọ̀bọ̀ yẹn máa fi bọ́ lọ́wọ́ wọn níyì?
Don't tell me that. Ẹ má bá mi sọ. I would rather remain single than get married to Femi. Àsí ní set. Àsí lẹ́gbẹ́ àkínṣẹ́gbẹ́ kan náà, gbogbo nǹkan ni mo fi jù ú lọ. Àǹtí ẹ̀ ni mí, àǹtí ẹ̀. Ah! Kí ló tẹ̀ ṣáà láti ẹ̀ ti understand gbogbo nǹkan tí mo tiẹ̀ ń sọ? Mo níbi àtẹ̀yàn àsí nínú ẹgbẹ́, mo jù ú lọ. Ṣó possible kí n fẹ́ ẹni tí mo jù lọ ni? Nílẹ̀ Yorùbá, ọkùnrin ló máa ń ju obìnrin lọ, kò kí ń ṣe pé obìnrin ló máa ju ọkùnrin lọ. Ṣó dẹ̀ ká marry kí n máa sọ pé jókòó síbẹ̀ ẹ̀ ṣe kí ni, because màá fẹ́ máa prove sí pé mi ò kí ń ṣe ẹgbẹ́ ẹ̀ náà.
I rather remain single. Oh, yeah, than get married to Femi. Not possible. It is not possible.
Joshua tí ẹ wò ó easy ni being single. Because you say this thing all the time. You rather remain single, you rather remain single. Ah, ṣé o mọ̀ yìí pé o máa padà wà frustrated at some point?
Now, guys, according to the stages of communication, like Mr. Peter taught us in class, we have about six stages of communication.
6 to 7 stages, ideally. But you see, this communication, it has to do with everything, your day-to-day activities, normal communication. But you get confused in class, right? Now, the first stage of communication, right, is the conceptualization stage. That's when you form an idea. The stimulus is sent across for you to send an idea down to somebody. Do you understand? You want to send a message. You're thinking about it. You have interpreted it. Now you send it to the sender. By the time
Tenny, please, can I see you, please?
So, it's the normal thing you do every day.
Hold on, hold on, wait. Tenny, dá lóhùn now. Answer him. Èèyàn ní now.
I don't know him.
Okay. Go ahead, man.
No, ẹ̀yin guys, ẹ ní sùúrù. Ẹ Tẹ́ni, èèyàn kan wá rí ẹ ń sìn. Attend sí náà, tó bá dé attend, jẹ́ kó máa lọ. Ó ṣáà lè disturb wa. Wo nǹkan tí mo kọ́ nu kíláàsì yẹn kò worry mi o. Eléyìí tó ẹ̀ṣẹ̀ ń kọ́ wá sí ló ẹ̀ṣẹ̀ ń worry mi o. Má yẹ kí èèyàn kan dé kó wá máa disturb wa níbí o. Ah.
Why are you embarrassing me? Oh, oh, oh! Ṣé ní kó wá fògùn kúnlẹ̀ fún mi ni? Mi ò mọ̀ ẹ́ rí. Ṣọmọ mi rí ni?
Tenny, calm down, calm down, calm down. Wo bobo yìí now. I really don't understand what's going on between the both of you. But let bygone be bygone. Look at him, what condition ẹ̀. But if it's about the money, Tedda, don't worry. I'll take you another private class. Ṣó ti gbọ́, please, just pity him. I don't know.
Are you okay?
Tẹ́ni, kí ni problem ẹ? Ṣé ọmọ Dangote ni ẹni àbọ̀mọ̀ Tẹ́dọ́lá? Wọ́n dẹ̀ ń bẹ sọ, ẹni kíní bẹ sọ, oní rárá, ẹni kejì bẹ sọ, ní rárá. Èèyàn lèèyàn yìí na human being ni. He's a living soul like you. Be considerate.
I don't care. Can you see? Kí ló dé tó ń threaten mi? Kí ló dé tí ò ń frustrate life mi?
Kí ni
Are you mad? Are you mad? Are you mad?
Come on.
Tẹ́ni, are you
Ah, no, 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 no. Mi ò lè stand ilé, mi ò lè gbẹ́ ilé mi. Come on.
This is too much now. What condition, boy? Tenny, Tenny, wait.
Oh my God.
What kind of thing is this?
Tó bá yàwọ̀ wá dìde ńlẹ̀. Àwa ta kún wájú ta kún lẹ́yìn òrí wa pẹlẹbẹ ń jọ bẹ́ẹ̀ lọ.
Fẹ́ jó, mo máa, mo máa, mo máa jó. Béèrè fẹ́ dé o, mo máa, mo máa ṣe o. Love is, love is, love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is, love is, love is what I want.
Ṣé wàá okay?
Mi ò wá okay at all.
Kí ló dé?
You see, gbogbo stunt tó ń ṣe pẹ̀lú Fẹ́mi yẹn, mi ò like at all. No, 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 no. Báwo ló ṣe máa ó ń downgrade ọ̀rẹ́ mi lẹ́yìn mi? Tó bá ṣe downgrade ọ̀rẹ́ mi lẹ́yìn mi, ó ti bójú mi jẹ́ nìyẹn, man. What the hell is wrong with you? Kí ló ṣe é náà?
Bros, ẹ try láti understand. That was then. Ngbà tí mi ò tí mọ̀ pé mo ju Fẹ́mi lọ nìyẹn. Àmọ́ nísìnyí tí mo ti mọ̀ pé mo jù ú lọ, kò lè work.
Okay, mo mọ̀ pé ó jù lọ. But Fẹ́mi tó ń wò yẹn is our West African regional manager. Don't you get it? Do you know how much this guy is making per month? Do you know how much he can change your life? Okay, the last time tó sọ fún mi tó pè mí, "Oh, my brother, Fẹ́mi ó transfer 200,000 naira fún mi for no reason." He gave you money to spend for no reason. He took you to ShopRite, he took you to a lot of malls, láti window shop. You were shopping, you were doing a lot of things.
Ẹ try láti understand, this is me. See, I would rather remain single than get married to the person I am older than.
Ọkùnrin làdá, ẹni tó mú dání gangan fúnra rẹ̀ ọkùnrin ni. Ó ṣe wọ́n ní pé ó ju ọkùnrin lọ kó jẹ́ 55 years, ó ju ọkùnrin lọ because you are just a freaking woman.
I can't marry him. I can't have anything to do with him again. Sherry Bros, ngbà tẹ text message sí mi lẹ́ẹ̀kan, I was actually in the lecture room.
Okay.
I understand. So I have to like lie to my lecturer pé mo fẹ́ lọ ease ara mi. So I would want to be going now. So máa pè yín.
Tí o bá gbé the next step síbi tó wà yẹn, máa súnmọ́ ẹ, máa gbá ojú ẹ. O máa lò 3 good days ní hospital kó tó jí kúrò nínú coma. Have you forgotten who is talking to you? I am Olakunle Adejobi Johnson talking to you. Má tempt me. Don't dare me. Tó bá dare me, máa sọ reason tó máa fi ń pè mí ní Tony Montana nígbà tí mo wà ní yunifásitì, máa sọ fún ẹ.
Now, mi ò dá lábàá. Fẹ́mi tó ń wo yẹn, you better go back to Fẹ́mi and make adjustments. If not.
Love is, love is, love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is, love is, love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is
I'm missing you so much. No. Okay. Bí kí n dọ́gbọ́n wà lọ, tí bá lè wà lọ, adé tó dọ́gbọ́n bàjẹ́. I know that Femi, I miss you. I'm just confused. I miss you, Femi. I miss you, I swear. I miss you so much. Kí ló ń pè mí fún? Kò tí fún mi. Kí ló ń pè mí fún? Bá ní bá ti gbé o, bá ti gbé o, bá ti gbé o. Jẹ́ bí kẹjà àbí kí n pè padà ní. Hello? Just keep short. Kí ló ṣẹlẹ̀? Oh, please. I am with the love of my life. Mo wà pẹ̀lú olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ẹni tí mi ò jù lọ, tó jù mí lọ. Mo wà pẹ̀lú ẹ̀. Please, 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 má máa pe nọ́mbà mi mọ́. Because how are you going to feel? Báwa lẹ́gbẹ̀ẹ́ girlfriend ẹ tí ọkùnrin mi wá ń pè. How are you going to feel? Hello, keep short. Please, I beg you in the name of God. Delete my number. Block my number. I don't want to talk to you. I don't miss you. And don't miss me. Bye. Ma disturb phone ní phone yẹn. I miss him. I miss him. I miss him.
Mo bẹ̀rẹ̀ ìwé kíkà láti wájú, àtẹ̀yìn ló ti bẹ̀rẹ̀ question nínú wàhálà ò lè lè báyìí. Bẹ́ẹ̀ náà ò ṣí lọ, ìgbà tó yẹ pé time tó bá yẹ kó kàwé, ìwọ ló máa bá Jídé sọ̀rọ̀ Cyprus, ìwọ ló máa bá Kàmá sọ̀rọ̀.
Sórí exam yìí, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, wàláì tẹ́tẹ́ ni mo ta. Mo tiẹ̀ pray kán tiẹ̀ fún mi sí, kán bá fún mi sí Oríyọmí.
Ẹni máa gbà ó ṣùọ̀ fún mi.
Ó ṣùọ̀ fún ẹ.
Gbogbo questions yẹn very cheap questions. O kàwé nìyẹn o.
Kí ló ṣe é?
I don't know what happened.
Ṣé tí o lè wá flank face back?
I don't have choice now. Ah.
Tó bá ní kẹ́ kàwé ẹ̀ ní kàwé.
Nínú eight questions, mo dáhùn mẹ́ta. Carry over.
Ṣé torí ẹ̀ ló ṣe wá wọ́ báyìí?
Ah, mo ti wọ́ ọ.
Èmi tiẹ̀ ṣì try díẹ̀. Láti ẹni mọ́tò gbé nídìí ìwé.
Rojọ́ carry over. Ó nágbára gan. Yeah, my guy. Exam yẹn wo question yẹn bí mo ṣe rí báyìí mo fọ́ ni.
In fact, Ọlọ́run ló mọ ibi tí lecture yẹn tó ti rí àwọn kìíní tó set, ó ti le jù. In fact.
Èmi ṣe léyìí. Ẹ nà.
Bí mẹ́ta lèmi ṣe ń bẹ̀rù rẹ̀ àmì
Mo ṣe everything.
Muyiwa, come, let me tell you something.
What's that?
Show me, like, I really need to like tell you something. Ṣé mo kó mú rí nǹkan?
Yeah.
Ṣé mo kó mú rí nǹkan dáadáa?
I'm not getting this.
Ṣé mo kó mú rí nǹkan dáadáa?
Malik, Malik.
Ṣé mo kó if you can like
Malik.
Like get, no, like I want to like take picture.
As in, What do you kí ló fẹ́?
I want to take picture with him. Baby.
She's my fan.
Ẹ wo jẹ́ ká lọ ní life mi lára.
Ọlọ́run ló mú ewé lẹ́nu gbèrè tó lálẹ́.
Tajòdè o, fún mi lóúnjẹ ìfẹ́ jẹ o, bóńgbẹ bá ń gbẹ mí bébí.
Fún mi lómi ìfẹ́ mu o.
Ó kàn waste ara ẹ̀ síbí báyìí ni.
Bótútù bá mú mi lálẹ́, faṣọ ìfẹ́ bò mí lára.
Bóyá nítorí mo ṣe mú wọn pé kí wọ́n bá mi wò ó, bóyá ẹ̀kan tó lè bá sọ̀rọ̀, because mo ti bá sọ, mo ti ṣe everything, kò gbọ́, kò dẹ̀ gbà.
Bọ́mọ aráyé bá gbé mo máa fẹnu lu gángan yẹn lọ.
Ọ̀gá, ọmọ ẹni ò bá máa jọ ní àbáyọ. Níyẹn Fẹ́mi. Ah. But Kúnlé, ó ṣe dá o. Yes, because nǹkan tó ń jẹ́ kó yé mi sìn ni wípé ìtorí Tẹ́níọlá ìyàwó ẹ̀ ló ṣe ń bara jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni rẹ̀ wá ń wò tó fi ba dé stage tó lè jẹ́ kí n gbọ́?
Ẹ sà, I thought I could handle it. Ẹ mọ̀ pé kò dẹ̀ kí n ṣe every time la máa ní issues, máa sáré máa bá yín lẹ́ẹ̀mẹ́wàá. Nǹkan tí mo feel nìyẹn náà. Àgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí pé kí ni is getting out of hand. Ìyẹn ni mo ní kí wọ́n bá yín pé kí wọ́n bá mi bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ òye mi mọ́.
Ẹ ó ní ìbéèrè kan tó fẹ́ bi ẹ́.
Okay, sir.
Ṣé o sure yìí pé ọtí nìkan lọmọkùnrin yìí kò máa gbọ́là?
The other day, ó náà fẹ́ gbọ́jà pé kò fi get over kìíní yẹn. Ó gbọ́jà ń jẹta.
Ẹ́ ọjà.
Bẹ́ẹ̀ni.
Fẹ́mi, ó ń gbòòlà.
Bẹ́ẹ̀ni sir.
Arizona àbí Colorado?
Ah, daddy, báwo lẹ ń ṣe mọ Arizona àti Colorado? Ṣé ẹ̀ náà máa.
A máa ń rán ọmọ tí wọ́n ń pidán lórí social media. Ò tẹ̀ bá ń dúpẹ́ pé wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní gòpò ná. Èmi máa ń wọnú gọ́tà lọ ni. Kò burú. Ó máa máa dànù.
Bọ̀bọ̀ yìí, ah, àtúnbà ìsọ ojú tí mo ọtí yìí náà.
Ṣé o mọ̀ pé mi mo wà lórí ìdúró?
Ó mọ̀ mímọ̀ nǹkan tó kàn ṣe tí kò lè control ara ẹ̀. Bó dẹ̀ ṣe wà yìí, tí kò bá tètè resume síbi iṣẹ́, àwọn ọ̀gá kan fún ní compassionate leave ni. Bó ṣe wà yìí, tó bá di the next 4 days tí kò bá resume síbi iṣẹ́, wọ́n lè sack ẹ̀ kán gbé lòmíì. So ẹ jọ, ẹ tètè bá mi bá sọ̀rọ̀, kí ẹ bá mi ṣe nǹkan tẹ́ máa ṣe sí kí kó tètè wà okay, kó padà sẹ́nu iṣẹ́. Ìyẹn ló wà important jù báyìí o.
Èmi ti bá mi o. Ẹ ó mọ nǹkan tó máa ṣe fún mi, Kúnlé.
Okay, sir.
Mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe o. Bó jẹ́ o máa pọn ni, bó jẹ́ o máa wó ṣùkà kó gbé lórí ẹ bá mi nu mọ́tò.
Boy, ah,
I can take care of
dìde, you cannot take care of yourself. Mo ṣe sọ láti ìṣe nìyẹn. You can take care of yourself. Ló sọ ló my friend, dìde jàre. Ah, but ah.
Ah, ah. Eléyìí ò tí dìde.
Báyìí dìde látàárọ̀ ṣe.
Tẹ́ni. Yá yá, dìde dìde dìde. Dìde jọ, time ti lọ. Ah. Má béèrè pé kí ni time, dìde, time ti lọ, jẹ́ ká máa lọ. Ẹ́ Tẹ́ni. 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 Tẹ́ni.
Love is, love is, love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is, love is, love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣáà láti bá.
Ah, Daddy.
How are you?
Ẹ káàárọ̀, sir.
How are you?
Fine, thank you, sir.
You see, nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Ẹ́ o dẹ̀ fẹ́ frustrate rẹ̀. Ayé gbogbo inú toilet, inú room, gbogbo sitting room, ilé dàbí ilé ẹranko. For what? Ó ní torí pé obìnrin jí tẹ̀. Ah ah. Ọ̀gbẹ́ni, farabalẹ̀ jàre. Nísìnyí ó rí pé smell good. Eh? Look here. Ìgbà táwa wà bí ẹ̀yìn pé lọ́mọ mi ẹ̀. Tá bá dé bọ́, èrò pọ̀ ní bus stop, èyí tó bá wù wá la máa gbé, èyí tí ò bá wù wá, ẹ̀wẹ̀ á ti lọ efele. So wọṣọ tó dáa, bọ́ sí gbòòrò, wàá rẹ́ lòmíì, Ọlọ́run máa provide ẹlòmíì fún ẹ.
Yes.
Eh? And mo gbọ́ pé wọ́n sack ẹ́ níbi iṣẹ́.
Yeah, but I mean, yeah, yes, sir.
Ó máa kọ́kọ́ yín sókè o. As long as tí n bá ṣì wà nínú ìlú yìí, kékeré níṣẹ́. Ìwọ kan sọ fún mi irú iṣẹ́ tó like, bóyá oil and gas, bó jẹ́ bank, ibi tó bá ní o fẹ́ ṣiṣẹ́, ìwọ kan sọ fún mi, mo mọ̀ ọ́n tí máa pè. So ìyẹn mi ò tẹ̀ like iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ pàápàá. Mo kàn máa link ẹ up, á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Nǹkan kí ni mo rán ẹ ń wè fún? Ẹ́ o mọ iye tí mò ń san nígbà tó wà ní Amẹ́ríkà fún school fees. So mo fowó kọ́ ẹ ní, mo fowó rán ẹ ní ilé ìwé ni, ó dẹ̀ di dandan kí n jèrè ẹ. So má ka ibi tó tẹ̀ ń ṣiṣẹ́ yẹn, mi ò fẹ́ kàn like ẹ tẹ́lẹ̀. But nítorí pé ó sọ pé ó like wọn bẹ́ẹ̀ ló jẹ́ kí n máa wò ẹ́. Nǹkan kékeré níṣẹ́. Nǹkan tí mo fẹ́ nìyí o, please.
Thank you so much. Thank you, sir.
Kí ló ṣe? Kí ló ṣe? Ó dẹ̀ ní ẹni, ó tún ń bi mí pé kí ló ṣẹlẹ̀ sí ẹ.
Tẹ́ni, o ti lóyún.
Agbáfẹ́rẹ́ ẹ̀.
Mo ń sọ fún ẹ pé o ti lóyún. Mo ń sọ fún ẹ categorically sí pé o ti lóyún. Eléyìí ò ṣe pé àbò ti lóyún. Nǹkan tí mo mọ̀ ni.
Ṣé kò rẹ̀? O dẹ̀ ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ah, ṣé o mọ̀ pé oore yèyé làwọn ilé? Nǹkan tó bá ti sọ báyìí, òun la bẹ́ gé. Àtìgbà tó ti ń wo ọwọ́ ẹ̀, tó ti ń wojú ẹ̀, tó ti ń tẹ̀ fún ẹ̀, tó ń tẹ gbogbo ẹ̀, mo ti mọ̀ pé ó máa mú nǹkan gidi kan yọ. Confam ló sọ fún ẹ ni, o ti lóyún. Ó jẹ́ gbé àbó ò jẹ́ gbé? Ó jẹ́. Case closed. Ẹ jẹ́ á máa lọ class. Hey, Tẹ́ni Makanaki. Hey, hey.
Love is, love is, love is beautiful.
Ìyá
Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is, love is, love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣáà láti bá. I wanna see you every day. Má fìfẹ́ pamọ́ fún mi o. I'll give you everything. Ìfẹ́ rẹ ló wà lọ́kàn mi o. Ta ló ní kò sífẹ́ láyé? Ẹ bá mi wá mi ò rí o. Bá mi lọ.
Tẹ́ni, báwo ni? Ṣé o sì? Ah, Tẹ́ni, kí ló wá ṣe?
I'm so sorry tí mo bá disturb ẹ.
Ó bá ti pè mí kó tó wà.
Má bínú, mo mọ̀ pé ó máa wà nílé náà ló jẹ́ kí n wá.
Drop it, drop it, fi sórí table rẹ̀. O lè drop it, o lè drop it síbẹ̀.
Ó yẹ kó tiẹ̀ lè wá gbà lọ́wọ́ mi.
I mean, you can drop it there. That's the table right there, right? You better drop key, yeah. You can, I mean, báwo ni ìdarí fún mi?
Tí ẹ try láti sìn mí lọ sàlẹ̀ náà.
Tẹ́ni, you see I'm busy, right? Dígbà mo bá yẹn sọ̀rọ̀ lọ́wọ́, right?
Okay, no, it's fine. Have fun. Bye.
Take care. Hey, come here. Come on.
But what exactly is happening? Kí ló ṣẹlẹ̀ gan?
What's what?
I mean, the reaction, everything. She came in and the way tó ṣe ń sọ̀rọ̀ kọ́kọ́, of course you know her. Why all that action? Attitude?
Fún mi, ó mọ̀ rí.
No, mi ò mọ̀ rí, but ó look familiar. Like I've seen her before, something, I don't know.
That's Tenny.
Sitting up.
Tenny.
Yeah.
The same Teniola.
The same Tenny.
See picture ẹ̀ wà lórí table ẹ̀.
Yep.
The one with the picture in front of you on your desk. The same picture you pick up every day, kissing, romancing, cuddling.
Fún mi, gbogbo èyí tó ń sọ yìí, she has moved on. Teniola has moved on with her life, and I am moving on too.
Don't tell me that. We all know. A mọ̀ wípé òun nífẹ̀ẹ́ girl yìí. So why all this attitude?
Fún mi, all things are passed away. All things are become.
Oh no.
Daddy, thank you so much, sir. I'm very, very grateful. Ẹ ṣé gan, sir. I really appreciate everything tẹ́ ṣe fún mi. And I'm so happy and I'm glad you were there for me and you so good, sir. Ṣé gan, Daddy.
Fẹ́mi.
Yes, sir.
Sórí nǹkan tó lọ́n rárá bá wa ká kúrò yìí, ó yẹ tí wàá tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó nítorí obìnrin, ìfẹ́, àbí? Said you loved your babe or whoever. Ṣé o mọ̀ pé tó lódì ẹ bá ṣe bẹ́ẹ̀ lọ, ẹgbẹẹgbẹ̀rún obìnrin máa gorí sàárè ẹ̀? Àwa wí tán, ó ní obìnrin kan cheat ẹ àbí ó disappoint ẹ, wàá lọ mú ṣọ̀kúrọ̀ mọ́ra wọn. Ẹ́ ò ń bo nǹkan mu. Anyway, ká tẹ̀ dúpẹ́ wípé kò jù báyìí lọ. Èmi mọ̀ pé mummy ẹ ló fi emotions jọ, but ibi tí wàá tún fẹ́ gbé gbà yìí, ó ti pọ̀ ju ti mummy ẹ lọ. Ó béèrè lọ́wọ́ yẹ nígbà tèmi wà ní ṣọ́ọ̀gùn òde. Mi ò, mo ti kájú mi lẹ̀, but ìfẹ́ ṣe pàtàkì. Wo jẹ́ ń sọ fún ẹ, ayé ò le rárá. Má parẹ́ nítorí èèyàn kan. Ó wáyé tiẹ̀ ni, òun náà wáyé ti tiẹ̀ ni. Ó ṣe wá fẹ́ kú nítorí èèyàn kan? Tó bá ti bẹ̀ ẹ́ tí ò dẹ̀ gbà, ẹ kúnlẹ̀ kó gbàwẹ̀ kó dẹ̀ ké pọ̀ Ọlọ́run ẹ̀. Á fún ẹ ní èyí tó máa bẹ́tẹ̀. Téèyàn kan bá ká ẹ ní ẹ̀, Ọlọ́run á pèsè rọ́ọ̀gì fún ẹ. Ó ṣe wá ń jẹ́ ayé ò le tó yẹn o, má ó mọ̀ pé nǹkan tó ṣe yẹn tó ló jẹ́ bá ṣe bẹ́ẹ̀ sọdá. Ara ẹ kọ́ ló punish, àwa tó dájú ní èmi especially ló dájú.
I'm sorry, Dad.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Anyway, bygone is bygone. Mo believe pé with gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ó yẹ kí a ní family outing. Ká lọ, àbí? Ká lọ as one family, ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká jẹ nǹkan tó wù wá ká lọ.
Yeah, that would be nice.
Daddy, ẹ̀gbọ́n mi, máa gbé mi, mo fẹ́ wo movie, màá lọ sí Shoprite.
Really? Okay.
Then tá bá dẹ̀ kúrò ńbẹ̀, a máa tún jáde.
Okay.
I want to do some shopping and all that.
Guess what?
What?
I got you.
Are you sure?
Yeah.
And again, ẹ̀gbọ́n mi, next week, ó ní kan lára àwọn ọ̀rẹ́ mi tó fẹ́ ṣe birthday party.
Okay.
And I want to wear nail stuff.
There we go. There we go.
So màá lọ ṣe shopping fún mi náà.
Má worry. You just name it anything you want. I got you, my sister.
Trust you.
You're my little sister.
You are the best.
I know, right?
Daddy, ẹ̀yin náà wọ́n ní nǹkan tó máa fún mi.
So, anything.
Ṣé òun gbàdúrà kan fọ́ ẹ̀gbọ́n ẹ lórí tẹ́lẹ̀ ni? Wàá fẹ́ take advantage.
Àbúrò mi nìyẹn, Daddy.
Ẹ fẹ́ ṣe ìdúró ẹ.
That's my sister. So whatever she wants, I have to do it for her.
Nǹkan tá à ń sọ ìdí ló
You know what I'm saying?
Ok, mo gba títí. Mo ló sọ pé Má padà.
Daddy, mo ṣe padà wá sọ́dọ̀ tí náà. Ó ní àwọn nǹkan tí mo ṣì need, but ẹ bá mi ṣàwọn eléyìí.
Ìrọ̀ jẹ́ kó fọ́ ọ náà lórí náà. Tó bá sọ́dọ̀ mi.
Anybody tó bá try it. Anybody try that with my sister? Oh no, oh no.
Okay, it's alright, it's alright. Ṣẹ́rí tẹ́ bá ṣe gbogbo paparazzi yín tán ní Shoprite àti ibi tẹ́ sọ pé ẹ lọ. Ẹ máa gbé mi yà sọ́dọ̀ ìyá rọ̀bọ̀. Èmi máa jẹ́ ìjà o.
No problems, Daddy. No problems. Yeah, I got you.
Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is love is love is beautiful.
Mo discover pé mo ti lóyún. I am pregnant for you.
Send me that account number. So, màá lè send owó sí ẹ kó lọ ṣe. Mo ti delete ẹ kúrò lórí fóònù mi.
Fẹ́mi, why you talking like this? Kí n lọ ṣẹ́ oyún? Like, kí n lọ ṣẹ́ oyún ọmọ ẹ? You know, mi ò lè ṣẹ́ oyún kankan. I'm going to have this baby.
Ṣé rí èmi gan mo ò deny pé mi ni mo lóyún. And mo jẹ́ mọ̀ pé òun ṣọmọ oníranù. And moreover, I found out, mo ti mọ̀ pé there's nobody bearing Habib. There's nobody with that name Habib. But the problem is, mi ò lè fẹ́ ẹgbẹ́ àǹtí mi sílẹ̀.
Fẹ́mi, I am sorry. I know that I have hurt you. I know that I have done things I'm not meant to do. But you have to forgive me. Ó ní láti dáríjì mi ni.
Wọ́n lọ́mọ ẹ tó wà nínú mi jọ.
I know, I understand you, but okay, kí ló fẹ́ kí n ṣe?
Fẹ́mi, ò dẹ̀ jọ́ torí Ọlọ́run. Jẹ́ ká jọ tọ́ ọmọ yìí as one big family.
No way. No way. Listen, I can see mo kàn lè, like, I can be giving you, sending you money for full school fees and everything. Ṣé fẹ́ gbọ́ tọrọ? I can only be your baby's father. I can never be your husband, Auntie Tenny. A lè fẹ́ yín sílé. I can't be the younger one and you be the older one in the house. How does it look like? Does it make sense to you?
Okay, that's no problem, but I can't believe that you're cheating on me. Gbogbo wa tèmi àti ẹ.
Okay.
Tá date. Ìgbà wo lèmi àti ẹ tí ìjà tó ti ń kóríṣiríṣi obìnrin?
What are you talking about now?
No, see,
As in kí ló ń sọ sí? What are you trying to say?
Wọ́n rí table ẹ̀.
What is wrong with my table?
Wọ́n rí table ẹ̀, two spoon ló wà ń bẹ̀ yìí náà. Ìwà tóbìnrin wọn lẹ́jọ́ jẹ́.
Tell me, let me tell you something. Let me tell you something. Look at me. Let me tell you something. This is none of your business. Kò sí nǹkan tó kún ẹ̀ pẹ̀lú oúnjẹ tí mò ń jẹ. Sorry, Tenny, I think it's high time for you to start going. Yes. No, listen, listen, listen. This is what I don't like. Tó bá need owó, tó bá fẹ́ bẹ̀rẹ̀ àti nata, jẹ́ kí n mọ̀. I will give you the money for it. Please, you can leave. Please. Don't make this look awkward right now. Mash, no.
I'm sorry, I still love you.
Tell me, don't make this look awkward right now. Do me a favor, Joe. Just stand up and leave. Do you understand me?
Please, for the sake of your baby.
I know. No, ní mo tọ́jú ọmọ. I will take care of my child. See, I will send you money for school fees, feeding, everything, name it. Anything you want. That is my child. I will take care of my baby. But do me a favor. If you need anything, má pè mí o. Just message me. If you call me, I'm not gonna pick it up. Just message me, please. And I'm gonna send you anything whatsoever you need. So do me a favor right now. Dìde and leave. Thank you. Oṣé. Just leave. If I need anything, má pè mí, like I said. Don't call me. Just message me. Thank you.
I'm loving you, duo. Bíná fẹ́ jó, mo máa jó. Béèrè fẹ́ dé o.
Mo tẹ̀ tún rò nǹkan kan. Àbí kémi àti Kúnlé bóyá ká lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀bọ́ yìí. Bọ̀bọ́ yìí. Ó ti tó má kì mí. Yẹmi, ó ti dá sí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀.
Ah, mò ń sọ. Ẹ̀ ń sọ náà mò ń gbé. Ẹ get gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, òun náà ni mò ń bọ́ trace. Àti ìfìwé ẹ̀gbọ́rọ̀ púpọ̀ lẹ́nu ọlọ́rọ̀. Òun ò tí ì jẹ́ kí n mọ ohun tí mo fẹ́ sọ̀rọ̀ sí.
I'm just so confused. Ṣé nǹkan tí mo rò? Iye kan alábàáhùn kò ju àwa mẹ́tẹ̀ẹ̀ta lọ. Ah, God.
Iye kan alábàáhùn ó ti di méjì. Ó jà, wọ́n ti padà reduce sí méjì. Ṣòwárí méjì tó reduce sí kò gẹ̀yìn wèrè méjì yìí lọ. Ẹ̀yin méjèèjì. Ah, ṣebí childhood friend ẹ lélẹ̀, àbí? Bí ẹ ṣe jọ wá ń ṣe promo ẹ̀ fúnra yín kọ́ yẹn ni. Childhood friend mi, childhood friend mi. Tó bá yẹn ń sọ, òun ló máa gbé, mo máa gbé lẹ́yìn, mo máa support ẹ̀, gbogbo nǹkan tó bá ti fẹ́, ó ṣáà máa bá ẹ ṣe. Ṣèbóun náà ló kọ́kọ́ bẹ mọ̀ nígbà tó lóyún scanner rẹ̀. Ó wù ẹ́ látòkè lọ, ó wù ẹ́ látòkè wálé, ó wù ẹ́ látòkè, ó scan ẹ lọ, ó scan ẹ bọ̀. Òun náà ló mọ̀ pé ó lóyún àbí? Gbogbo nǹkan tó bá ti ṣe òun lábẹ́ gé. You are a fool. Teniola, you are a fool. You are the biggest fool in this whole wide world. Ó já wèrè ṣá. Ìwọ Rájí ẹ̀, ó ń fi ọkùnrin ṣakọ. Ṣé o mọ̀ yìí pé ọkùnrin ti scarce gan láyé tàwa yìí? Ọkùnrin ti wà expensive. Ìwọ tó bá fẹ́ ní ọkùnrin gidi lọ́wọ́ láyé tàwa, o gbọ́dọ̀ lówó gidi lọ́wọ́.
Confirm lèmi já fún ẹ yẹn. Sórí àwa ti lọ, àwa ti dé, àti nọgbàrá, àti nọgbòrò, àti mọ bó ṣe ń lọ káàkiri. Ọkùnrin ti scarce, ọkùnrin ò tó àwọn obìnrin tá a wà nílé ayé mọ́. Wá jàjà rí ẹni tó ń gbọ̀n tẹ̀lé ẹ, ìwọ wá ń sọ pé ojú lọ, ojú lọ. Gbàgbé bó ṣe jẹ́ ẹ̀. Ìgbà yẹn wọ́n kọ́, ìgbà tó ojú lọ kọ́. Ṣé ìwọ ò mọ̀ yìí pé inú ilé ẹni la ti ń jẹ èkúté onídòdó ni? Ṣé o mọ iye obìnrin tó wà nínú marriage wọn lénìí tó ju ọkọ wọn lọ pẹ̀lú 5 years, 10 years, tí ò dẹ̀ sí anybody tó mọ̀ sí, tó ríra wọn bó ṣe ń manage nǹkan? Gbogbo àwọn nǹkan báyìí ò nítumọ̀, kò matter, kò ní meaning. Ó ju ọkùnrin lọ, ó ju ọkùnrin lọ, ó ní nǹkan tó fi jù ẹ lọ tó fi ń satisfy ẹ. Ṣé o lè beat ẹ ni? Ṣé o lè ríra ni? Ṣé o lè fi wéra wọn ni? Àwọn nǹkan kan wà tí ò jọra wọn láyé yìí. Gbàgbé ẹ, ọ̀rọ̀ "I'm sorry" kan lélẹ̀, o ti lose ẹ. I am not sure you can get that guy back. I am telling you the fact. Èmi rèé bí mo ṣe wà, mi ò mọ̀ bóyá ń parọ́. Ṣé o mọ̀ pé mo já ẹ sí ìgbà ẹ̀? Ọlọ́run tó taari ẹ̀ sí ẹ̀, ṣé kò mọ nǹkan tó ń ṣe ni? Nǹkan tó ń try láti sọ nìyẹn pé Ọlọ́run ò mọ nǹkan tó ń ṣe, àbí tó fi ṣe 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 tó fi ṣe dé level yìí? Ah, ọkùnrin lọkùnrin máa jẹ́ táyé bá ń jáyé. Ṣé o mọ̀ yìí pé ọkùnrin gidi ò easy ni? Bíbélì kan ti sọ fún wa nígbà yẹn, ó ní tó bá yá, obìnrin méje ó máa padà máa jà lórí ọkùnrin kan. Kò wá dúró lórí obìnrin méje ń sìn láyé tá a wá ń sìn. Obìnrin bíi 20, obìnrin bíi 30, wọ́n jà lórí ọkùnrin ẹyọ kan ṣoṣo, níbi tọkùnrin scarcity, níbi táwọn obìnrin tó ń kérora, tí wọ́n ń jà, tí wọ́n ń wá ọkọ. Wọ́n wá jàjà nìkan wá fi ń ṣakọ bẹ́ẹ̀. O ti miss ẹ̀, o ti lose ẹ̀. Now it's happening. Èèyàn tó jùlọ olólóyún fún, and is not ready, is not ready to accept the pregnancy. So you accept your destiny.
Stop crying, ó ti tó. Ìwọ gbọ́n fún yàn lọ́rọ̀ sọ. Ó fún yàn lọ́rọ̀ sọ. Ẹ́ ó ti fọ́n bù jù.
Ó fọ́n bù ju èjì ẹ lọ.
Ó ti fọ́n bù jù.
I'd rather be single. I'd rather be single. Now you're single.
Love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣáà láti bá. Wanna see you every day.
Fẹ́mi.
Fún mi o. I'll give you everything.
Fẹ́mi.
Ìfẹ́ ló wà lọ́kàn mi o. Ta ló ní kò sí fẹ́ láyé? Ẹ bá mi wá, mi ò rí o. Bá mi lọ, dákun jọ̀wọ́. I'm loving you. Dúró.
Fẹ́mi, ò dẹ̀ jó náà, ò dẹ̀ jó.
Mo máa jó. Béèrè fẹ́ dé o. Mo máa ṣe o. Love is love is love is beautiful. Ìpinnu mi
Tẹ́ni. Tẹ́niọlá. Tẹ́ni. Tẹ́ni, ṣe wà okay? Tẹ́niọlá.
But my principle is holding me down. Yeah. Love is love is love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is love is love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Bí mo roko, bí mo tàjòdè o, fún mi lóúnjẹ ìfẹ́ jẹ o. Bóńgbẹ bá ń gbẹ mí, baby, fún mi lómi ìfẹ́ mu o. Bótútù bá mú mi lálẹ́, faṣọ ìfẹ́ bò mí lára o. Bọ́mọ aráyé bá gbèlú lọ, mo máa fẹnu lu gángan yẹn lọ. Dákun jọ̀wọ́, I'm loving you, dúró. Bíná fẹ́ jó, mo máa jó. Béèrè fẹ́ dé o.
I know I caused you.
Mo máa ṣe o. Love is love is love.
Ṣé mo lè máa bí ẹ?
Ṣé o lè pè mí bíi ti báwo? What are you saying now?
Báwo wá ṣe pè mí tí bá nẹ́lòmí nǹkan tó bá wà ń bẹ̀? What does it make sense to you? Ṣó make sense? In fact, everybody, in fact, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, what is all this? Like, what are you saying? Like, o tún fẹ́ pè mí? Ah, in fact, everybody, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, please, please, everybody, come, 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 because this is too much. Like, I mean, like, what is all this?
You guys should come.
Báwo ló máa sọ pé o tún fẹ́ call me? Like, everybody, please come, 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 come. Like, I mean,
Ẹ calm down, ẹ calm down. What's going on?
Tẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Calm down. Tenny, you're crying.
Teniola Ọláyínká Johnson.
Kí ló ṣẹlẹ̀?
Ṣòye wa o.
Hey, calm down, calm down.
Congratulations, baby. Wow.
Congrats, guys. Congrats, guys. Congrats, guys.
Finally! Finally!
Love is, love is, love is beautiful. Ìpinnu mi lálátakò mi. Yeah. Love is, love is, love is what I want. Yeah. But my principle is holding me down. Yeah. Love is a beautiful thing. Ilé ayé ṣáà láti bá.